Bàbá bàbá yẹn gbèsè kúrò lórí granite yẹn.
Gbé tiẹ̀ wá.
Bàbá gbèsè kúrò lórí granite yẹn sí.
Kò sí ọkọ̀ máa wọ̀ ọ́.
Bàbá
Ó yà pa, ó yà pa, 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 ṣé kò yọ yìí?
bàbá
Kò yọ.
ee bá ń sọ fún ọ kó gbèsè kúrò bẹ́ẹ̀ kó gbèsè bẹ́ẹ̀ ọdẹ tí kò sí wàhálà.
Kò sí ọkọ̀ tó máa ṣe ọkọ̀ yìí, ìbá náà la ṣe síbẹ̀, kò sí ọkọ̀ tó máa ṣe.
Nípa tí mo sọ fún yín pé granite wà lórí ilẹ̀.
Ṣé fẹ́ ya pásítọ̀ ni?
As much as it has pleased the Almighty God
Mi lè fún ọ̀dà fún mi.
in His mercy to take back to Himself the soul of our beloved sister, Allwell Eyobanke Ademola. We therefore commit her body to the ground, earth to earth, ashes to ashes, and dust to dust. In the sure and certain hope that the spirit which has returned unto God, who gave it, will be reunited with our resurrected body at the second coming of Christ, when the Lord himself shall descend from heaven with a shout, with the voice of archangel, and with the trump of God. For the trump shall sound forth, the trumpet of God will sound forth, and the dead shall be raised incorruptible. This body of our sister, Allwell Ademola, shall be raised incorruptible. This mortal shall take up immortality. Then shall be brought to pass the saying that is written, death is swallowed up.
Don't push me, don't push me already. Èyí báyà mi.
Wọlé síbẹ̀.
Hey! Mo wà pa.
I say we join you now.
Don't move again.
Ẹ jọ̀ọ́, ẹ máa lọ ṣe díẹ̀ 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 díẹ̀. Ẹ tó bá máa ṣe fọwọ́ bù nǹkan tẹ́ máa bù tó ṣe nǹkan máa
Kí ọkọ mú Bíọ́lá kúrò níbẹ̀ yẹn.
Ẹ wò
Wọ́n ní kó má rest lé kinní yẹn o.
Praise the Lord. We're about to share the grace. Let's not forget. Hello. As we depart, let's keep it in our mind that heaven is real. We live every day to prepare for eternity. God help
Kí ọkọ mú tẹ̀lé àpò. Bíọ́lá. Who is there with her? Please, move her away.
Noah.
Yes, mọ̀ ní sọ̀rọ̀. Wọ́n ọ̀dà máa lọ wẹ̀ tá bá délé. A máa wẹ̀ tá bá délé náà. Move her away. Move her away. A máa wẹ̀ tá bá délé. Don't move her.
Wọ́n ti lọ yá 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 yá. Ẹ̀gbọ́n, àwa tá máa ṣiṣẹ́ ní tẹni tí nǹkan tó fẹ́ fi ó. Ọ̀yà máma, àwa tá máa ṣiṣẹ́ lélẹ́yìí, nǹkan tẹ́ bá fẹ́ fún ọyẹ fún ọyẹ ẹ ṣe tó gbé àpò fún wọn. Ẹ gbá kò fún wọn.
A lè rush náà, a lè rush narrow way ni.
Ṣé kàn tì í sómi nígbà yẹn?
Ní trainers yìí.
A máa wá bá ilé ọkọ̀ kan ni. Ó kàn ká mi lára morúkọ.
Ẹ tọ́jú àwọn láńlọ́ọ̀dù o. Ẹ ti lọ́ọ̀sì kan bá ti jẹrẹ sọ fún wa o. Move it, move it. Ẹ fún wa níbà àwọn láńlọ́ọ̀dù lélẹ̀. Owó àwọn láńlọ́ọ̀dù dà. Ẹ tọ́jú àwọn láńlọ́ọ̀dù o. My sister. Thank you.
Yeah.
Oya oya bàbá mi, bàbá BBC. Ẹ tó wọ yìí sùn wá wájú.
Báwo ni nǹkan ṣe máa wọ easy àbí?
Tọ́ wọ́n ní BBC News Yorùbá ni ẹ wà ní báyìí. Oníkálukú ti juwọ́, oníkálukú ti kúrò nílé, oníkálukú ti ń padà sílé wọn. Kí Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ Allwell Ademola tó dolóògbé.
And Kabiru, oh yeah, do this thing now. They are doing another one for you again, another loan. Sorry. I was scared that what is happening. Oh yeah, do the payment now. Do the payment. I said you should do the payment now.
Okay, bàbá ẹ.
Eh?
Ibẹ̀ náà la máa rí.
Don't worry, don't worry. Send it. Send it. Don't worry. I understand. They are even doing another one for you. They are doing another one.
Enough, it's enough. Let me stop there. That's enough now. Bad enough.
Yes.
Bad enough.
No.
Yeah, make way. Make way.
Mo disturb iṣẹ́ yẹn.
Hey, watch your step.
Mo bí àwọn ẹbí kò lè dá sí mi.
Watch your step.
Ó ń ṣì náà.